Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yíyí ìtìjú padà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Sẹfanáyà orí 3 ẹsẹ̀ 19. Kíyèsí, nígbà náà ni èmi ó ṣe àwọn tí ń pọ́n ọ ní ojú. Èmi ó gba atiro là, èmi ó sì ṣa ẹni tí a lé jáde jọ. Èmi ó sì sọ wọ́n di ẹni ìyìn àti olókìkí ní gbogbo ilẹ̀ tí a ti gàn wọ́n. Sẹfanáyà orí 3 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jòhánù orí 2, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Ní ìjọ́ kẹta, a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà ti Gálílì. Ìyá Jésù ń bẹ níbẹ̀. A sì pe Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú sí ibi ìyàwó náà. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún un pé, wọn kò ní wáìnì. Jésù wí fún un pé, kí ni í ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi kò tí ì dé. Ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ pé, ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe é. Ìkòkò òkúta omi mẹ́fà ni a sì gbé kalẹ̀ níbẹ̀, gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Ọ̀kọ̀ọ̀kan wọn gbà tó ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Jésù sì wí fún wọn pé, ẹ pọn omi kún ìkòkò wọn nì. Wọ́n sì kún wọn títí dé etí. Ó sì wí fún wọn pé, ẹ bù ú jáde nísinsìnyí, kí ẹ sì gbé e tọ̀ olórí àsè lọ. Wọ́n sì gbé e lọ. Bí olórí àsè sì ti tọ́ omi tí a sọ di wáìnì wò, tí kò sì mọ ibi tí ó ti wá, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí ó pọn omi náà mọ̀. Olórí àsè pe ọkọ ìyàwó, ó sì wí fún un pé, olúkúlùkù ènìyàn a máa kọ́ gbé wáìnì rere jáde, nígbà tí àwọn ènìyàn bá sì mu yó tán, nígbà náà ni yóò mú èyí tí kò dára tó bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n ìwọ ti pa wáìnì dáradára yìí mọ́ títí ó fi di ìsinsìnyí. Ẹsẹ̀ 11 níbi tí a ti mẹ́nu dúró. Àkọ́ṣe iṣẹ́ ìyanu yìí ni Jésù ṣe ní Kánà ti Gálílì, ó sì fi ògo rẹ̀ hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbà á gbọ́. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà kan rí, obìnrin kan wà nínú ìjọ wa, ó sì sọ pé, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, mi ò mọ ohun tí mo lè ṣe. Ọkọ mi náà ń rìn káàkiri lálẹ́ láìlóye ohun tí ó ń ṣe. A mú un wá sọ́dọ̀ Kristi, a sì gbàdúrà fún un. Lẹ́yìn èyí, wọ́n gbé e sókè lẹ́nu iṣẹ́ rẹ̀, ó sì ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. Nítorí kò mọ bí a ṣe ń wa ọkọ̀, ó bẹ ọkọ rẹ̀ pé kí ó wa òun wá sí ilé ìjọsìn kí olùṣọ́ àgùntàn lè bùkún ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà. Ó gbà, ó sì sọ pé òun yóò dé agbègbè ìjọ, ṣùgbọ́n òun kì yóò wọ inú ìjọ. Ó jókòó nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ó sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà díẹ̀, a fi ìpè síta fún àwọn tí ó fẹ́ fi ayé wọn fún Jésù. Ó wọ inú ìjọ wá, ó sì fi ayé rẹ̀ fún Kristi. Ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn náà, ẹ̀mí èṣù gbógun tì í nígbà tó ń wakọ̀ lọ síbi iṣẹ́, ó sì pàdánù ọpọlọ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í wakọ̀ káàkiri títí ẹ̀mí mímọ́ fi gba àkóso tí ó sì sọ fún un kí ó máa lọ sí ilé ìjọsìn. Nígbà tó dé, àwọn ènìyàn mọ̀ pé ohun kan ń ṣẹlẹ̀ sí i. A gbàdúrà fún un, Ọlọ́run sì gbà á là. Ọlọ́run mọ̀ ṣáájú pé ìṣòro ń bọ̀. Tí kò bá ti gba ìgbàlà, wọ́n á ti sọ ọ́ di aláìlera ọpọlọ. Nítorí náà, ó ṣètò ibi tí yóò lè sálọ ní ọjọ́ ìpọ́njú. Mo gbàdúrà pé gbogbo ètò ìtìjú tí ọ̀tá ti pèsè fún ìgbésí ayé rẹ yóò fọ́ lónìí ní orúkọ Jésù. Nínú Bíbélì kíkà tòní, ọkùnrin àti obìnrin kan ń ṣe ìgbéyàwó, a sì pe Jésù sí ibi ìgbéyàwó náà. Ohun gbogbo ń lọ dáadáa àfi ìgbà tí wáìnì tán. Wọn kò tilẹ̀ tí ì bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, ṣùgbọ́n wọ́n ti ń rí ìrírí àjálù, wọ́n sì ti wà ní bèbè ìtìjú. Ọpẹ́ ni fún Ọlọ́run, Jésù yí ohun tí ìbá já sí ìtìjú sí ọlá, wọ́n sì ní wáìnì tó dára jù lọ fún gbogbo àlejò. Olùfẹ́, Róòmù orí 10 ẹsẹ̀ 11 sọ pé ẹni tí ó bá gbàgbọ́ nínú Ọlọ́run, ojú kì yóò tì í. Bí o bá wà nínú ìṣòro tí ò ń kojú ìtìjú tí lọ́wọ́lọ́wọ́ àbí ìṣòro tí ó lè mú ìtìjú bá ọ, gbẹ́kẹ̀lé Ọlọ́run kí o sì ké pè é, yóò gbọ́ igbe rẹ, yóò sì yí ìtìjú padà sí ẹ̀rí ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà wa lórí ẹ̀kọ́ yìí: Bàbá, ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kí n rí ìtìjú ní orúkọ Jésù. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kí n ní ìrírí ìtìjú ní èyíkéyìí agbọ̀n ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan, tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 11 sí orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ, yóò sì bùkún fún ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.